Eléyìí máa jẹ́ lesson fún ẹnikẹ́ni tó bá tún jalè nínú yín. Nǹkan tí ojú Ládùn fẹ́ rí ní èní lójú ẹ̀yin náà máa rí. Wálé, Ṣẹ́gun, ó yẹ wá gbé.
Òye ló máa gbà ó, òye ló máa gbà ó, ó máa bá ká fojú ṣùnùkùn wò, òye ni. Òye ló máa.
Adéoyè, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, Adéoyè, ẹ jọ̀ọ́, Adéoyè, Adéoyè rẹ̀.
Bí kú lè ó pa ní, tòde ò lè pa ní. Ẹni tó mọ̀ ní ní ṣe ní láyé ń bí. Bí kú lè ó pa ní, tòde ò lè pa ní.
Bayo.
Sir.
Can you talk to your sister?
Kí ni kí n bá sọ, sir?
Irú accusation tó fi kan ọmọ báyìí, ṣó lè lọ sí assembly kó sọ pé ṣe lòun parọ́ mọ́? Owó wà fún ọ. I will pay you ₦300,000 for that.
Iṣẹ́ tó ṣá máa fógún ọdún, òṣì tó ta máa fọ́gbọ́n oṣù. Iṣẹ́ tó ṣá máa fógún ọdún.
Adéoyè ò rape me.
Yes. She lied. She lied. She lied on him. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. She lied. Adeoye is just an innocent student.
Má pé tèmi níyà. Yeah.
Àwọn oníbàárà mi ni.
Nọ́rí òòyì.
Bó ṣe wù wọ́n kán ní ìhòòhò ọjà ní.
Gbogbo nǹkan tó gbóyin ṣe nù mí yẹn máa bàálù ìjẹ pátápátá.
Ìlú le, kò sówó lóde, tọmọdé tàgbà ń pariwo.
Tó ní note ni mò ń gbà, ní note láyé ń gbà ń sìn.
Mi ò fẹ́ old note, new note mo fẹ́.
Owó dé. Wọ́n tẹ bá wà updated ni ẹ̀ mọ̀ pé federal government wọ́n ti ban old note, wọ́n ti máa gbé old note wá fún mi.
Obìnrin kígbe, ọkùnrin kígbe.
Tí any client bá ti chat mi pé, "Babe, how far, you dey?" Tí bá sọ pé I dey báyìí, man account number sí straight pé do transfer.
1,000, 5,000 lọ́dọ̀ mi. Ẹ̀yin obìnrin ẹ mọ̀ wọ́n pé nítorí stable finance tí wọ́n gbé ẹ̀yin obìnrin tẹ́gbẹ́ látòdì ọ̀run pé kẹ́yìn ọmọ làjẹsẹ́ kúkẹ́ mọ́.
Ó ti fẹ́ máa rí new note. Bàbá, ẹ má worry, a máa find out.
Yé yé yé, ẹ mọ̀ pàmí o, ẹ mọ̀ pàmí o.
Wọ́n ní wọ́n ti cancel.
Sẹ́yìn níbi tó ti kidnap ọmọ rí ní Nàìjíríà tá a wà yìí tó wá sọ pé ó fẹ́ gba 1 million.
Ta ni ó kù, ta ni ó pa mí?
Táyé bá yí sí.
I'm seeing my see, I begin to fear. I cannot, where are you?
Ṣé kò yẹ kó sàmọ̀ pé ọ̀nà old note mọ́ ní? Kí ló tí kò lè gbé new note wá?
Mi ò fẹ́ old note o.
Ṣe bá rí bí wọ́n ṣe ń gbé yín ṣé pé ń gbé yín ṣe pé.
Ṣé kò fowó lẹ̀ mọ́ ni?
Bó bá ti Ṣòun la fún ṣùgbọ́n ẹ̀jẹ̀.
Eléyìí náà.
O mọ̀ pé òlówó ilé ẹ̀ gbóúnjẹ, ó tún ẹran sí kò jẹ́rán kan. Púpọ̀ nínú nígbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, primary school ló wà tó sì ń lọ pátá.
Àwọn ìjọba náà fún ọ láyọ̀yọ̀.
O ti wá lọ protest náà bá nípa ó ti tó de.
Ẹni bá sọ yín nìkan mi.
I need ₦5 million.
Ìgbà kọjú náà mọ̀ rẹ̀ ìgbà kan là ń mọ̀ ta.
Lórí 5K, 1K la máa ń jọ.
Transfer mi ì ṣe rí láyé.
Báwo lẹ ṣe máa fi àwọn aṣẹ́wó, àwa clean aṣẹ́wó? Pé ẹ̀yin aṣẹ́wó onífò lábẹ́.
Mo fẹ́ old note, new note mo fẹ́.
Old note.
Ìlú le o, kò sówó nígboro. Ọkùnrin kígbe, obìnrin kígbe, new note ni wọ́n fẹ́ ná. Two work together unless they agree.
Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́. Ẹ ò lè fárí lẹ́yìn olórí. Wọn ò ládé orí, wọn ò lè ṣe ẹ̀yà ọkọ. Ṣán láàrin ajé nímú ní pẹ̀kọ́rọ́. Ojú àfọ̀fọ̀tàn ìjà ní dálẹ̀. Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́ o. Jẹ́ ń gbé o. Jẹ́ ń ráyé gbé. Àwẹ̀ jẹ́ ń ráyé gbé. Jẹ́ ń ráyé gbé o. Èyí jẹ́ ń ráyé gbé. Ìfẹ́ ò gbà gidi. Ìfẹ́ kì í ṣe túláàsì. Ìfẹ́ kò kàn pa. Ó yẹ ká jọ gbà fúnra wa ni. Irú ìfẹ́ wo lèyí? Níbo ni ìfẹ́ èyí ti wá? Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ tó ṣe ní ní kàyéfì ni. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu gan-an ni. Hey, let me hold on to the only thing I truly possessed. You cannot force it, let it come naturally. I don't need a visa to express my voice. Ṣan láàrin ajẹ́nimú ní pẹ̀kọ́rọ́. Mi ò fẹ́ o, mi ò fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Mi ò fẹ́ o, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mẹ́fẹ́. Mẹ́fẹ́, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Jẹ́ ń gbáyé mi o. Jẹ́ ń gbé, jẹ́ ń gbé, jẹ́ ń ráyé gbé. Jẹ́ ń gbáyé mi o. Jẹ́ ń ráyé gbé. Jẹ́ ń gbé, jẹ́ ń gbé, jẹ́ ń gbé o. Jẹ́ ń gbáyé mi o.
Ṣe tèmi.
Baby mi. I really like this place. The ambience is so soothing.
I knew you like it. Reason mo fi gbé wá bẹ́ẹ̀ nìyẹn.
You trust me.
I'm happy you love it.
Smoky jollof rice, you're the bad girl.
Mo tún mọ̀ pé o tún máa love ẹ. Reason tí mo fi mú ẹ wá náà nìyẹn.
Superman àti gbọ́ gbogbo ẹnu ẹ̀. Okay.
That's why I have you.
Oh yeah. Open your mouth.
Láti ṣe kíni?
Open your mouth.
Kò tún lè fi gún mi lẹ́nu bó ṣe fi gún mi lẹ́nu lẹ́ẹ̀kan.
Kí ni yẹn mean? Mo ní gún ẹ lẹ́nu jọ. Open your mouth.
Are you sure?
Ah, oh, trust me.
Me trust her.
Eh. Oh yeah, mo ti bínú mo fún ẹ mọ́.
Yeah, sorry, sorry. I'm ready to accept it.
Oh, sure?
Yes.
Oh yeah.
Olólùfẹ́ ò jẹ́ ká bára wa gbé.
Oh yeah.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o.
Ṣé rí pé taste yẹn yàtọ̀?
Yes. Báwo ló ṣe ṣe? Ọwọ́ ìfẹ́. Now my turn to feed you.
Ah, mo fẹ́ o.
My turn to feed you.
For what? Why? So that ó máa gún mi lẹ́nu.
Why tí màá fi gún lẹ́nu?
Ah, ó fẹ́ revenge ni now. Mo fẹ́ fẹ́.
Tó o bá lanu ẹyẹ, ilẹ̀ máa ga jù. Bẹ́ẹ̀ ni mo wí. Tó o bá díẹ̀ láti la ẹnu ẹ gbá nǹkan yẹn, ilẹ̀ ó máa ga jù ẹ lọ.
Sórí pé onírúurú onírúurú ìwọ níbi báyìí ló ti ń ṣèrànù ló jókòó sí. Can you see you're just a dirty pig? You are dirty.
Ṣọlá. Excuse me, ma. What was the meaning?
Gbogbo
What's the problem? Why
Gbẹ́nu sáwọn kan jókòó. Ta ló sọ̀rọ̀ tó ń dìde? Jókòó. Sit down.
But kí ni gbogbo mi ní ilé náà? Mi understand. Ní gbogbo nǹkan tó ṣe é sìn.
Darling, tí bá tún gbọ́ peace ní ẹnu ẹ̀, tí mo bá gbọ́ please ní ẹnu ẹ̀, ajá ló máa jẹnu tó fi sọ yẹn. Èmi fi gbogbo nǹkan tẹ́ ẹ lọ́rùn. Mo fi ara mi tẹ́ idiot tẹ́jọ́ wá yìí lọ́rùn. Ó wá sọ fún mi pé òun lọ sí Àbújá, òun lọ fún conference. Ó wá jókòó tí ọmọbìnrin, ṣé torí pé pupa? Ṣé torí pé pupa? Ó mọ̀ pé fake ni gbogbo nǹkan pupa. Ṣé?
Ṣọlá, kí ni gbogbo òtúmọ̀ gbogbo ilé náà? But mo sá fún ẹ tó náà.
What?
What? Oh, mọ̀mẹ̀mẹ̀. Ṣé o mọ̀ pé eléyìí ó ní girlfriend?
Desmond.
Ṣọlá, ṣé o mọ̀ pé òun embarrass mi? Mi ò láti wo nǹkan tó ṣe náà. Ṣé mi ò sá fún ẹ tó ni?
Ṣọlá!
Tí bẹ́yìn yọ.
Kò ní dá fún ẹ.
Desmond.
Ayé ẹ̀dá máa rú ni bó ṣe ń lọ yẹn.
Mọ̀lára tí bẹ́yìn yọ.
Madam, Jókòó, tí máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó máa jókòó.
Ó pèsè jẹ́. Ó di ọ̀pọ̀ rí.
Sorry, ma. I.
Kí ló ń ṣẹlẹ̀ gan?
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, sorry for yourself, gbọ́kọ̀gbọ́kọ̀ olè gàrẹ́tà olójúbọ̀ bọ̀.
Àǹtí ẹni tó, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé o, bá ṣe ń bi ni nìyẹn o. Boyfriend mi tí mo ti lo gbogbo time and energy mi fún ni mo bá òun àti eléyìí tọjọ́ jókòó sí ibà tọjọ́ ṣe lọ.
Ẹ ní ìgbogbo ariwo sẹ́yìn. Ẹ ní ìdẹ rárá. I mean, this lady, mo mọ ète àwọn ọkùnrin, mo mọ bá ṣe máa ń ṣe, mo mọ in and out àwọn ọkùnrin. Ẹ boyfriend ilẹ̀ bá lẹ́jọ́ kò ń ṣe lady ẹ, ó bẹ ṣe embarrass ẹ.
Ẹ bọ̀, ẹ ní sùúrù àǹtí, ṣé nǹkan tí sister sọ ṣóòótọ́ ni?
Kí ló ṣẹlẹ̀?
Orí burúkú wo wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ah, you go explain, explain, explain tire. Dáadáa.
No, you don't say that. Ah, ah, ṣóbìnrin kan nìyí ni ẹ ó bẹ ṣe embarrass lady yìí. Hey baby, ó mọ nǹkan lójú kan tiẹ̀.
Ẹ wo, mi ò jókòó, ẹ ní sùúrù, ẹ tẹ̀ ní sùúrù. Àǹtí, boyfriend yẹn gangan wá dà?
Ó ti kó ṣì lọ sí. Gbogbo ọ̀rọ̀ ṣẹlẹ̀ tán, ọ̀dádá ó dálẹ̀ tán, ó kó ṣì lọ.
Bẹ́ẹ̀ ṣe fine tó yìí, tẹ̀ ń bling bling látòkè yín délẹ̀ báyìí. Àjọkọlọ́kọ lẹ̀ ń gbà occupation gbọ̀kàngbọ̀kàn. It's so for your body.
No, you don't do that. Obìnrin ṣáà nìyí, mistake tó ṣe ń sìn, ó lè dọ̀là kó ṣẹlẹ̀ sí.
God forbid, you don't do what? Kí ló dé?
Madam, you know, just take it easy.
Ẹ bá sọ̀rọ̀.
No, just take it easy. Just take it easy. It's okay, it's okay. Ẹ má pariwo, ẹ pariwo.
Àmọ́ bóyá àwọn kan tó ń ṣe irú ẹ̀ lẹ́yìn náà.
Thank you, thank you, sir. Látìgbà tí mo ti pàdé Desmond, kò sọ fún mi pé òun ní girlfriend o.
Ó ń sọ fún yàn, ẹ̀yin lẹ máa ojú tẹ ràn yẹn, ẹ̀yin lẹ máa lajú tẹ máa fi ríran.
Jókòó padà, ibo ló ń lọ? Ibo ló ń lọ gbọ́kọ́gbọ́kọ́? Occupation gbọ́kọ́gbọ́kọ́.
Dídí wà lọ́yà bí kí n kún ni, ó ṣe bí kí n kún ni. Dídí lè sọ fẹ́ kú ni.
Ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Ẹ máa lọ jẹ.
Ẹ máa lọ.
Àní kò wá kí n pa ẹsẹ̀.
Kó sì lọ, kó sì lọ, kó sì lọ, kọjá, kọjá.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ kó sì yín
Ó jẹ́ lọ lẹ́ni o. Ó ní jẹ́ lọ next time.
Má fi ṣòṣì ló máa
Jẹ́.
Ọ̀gbẹ́ni kúrò ní.
Jẹ́ kó fi lẹ́rìn mi.
Kó sì lọ, kó sì lè rìn.
Aṣẹ́wó gbọ́kọ́gbọ́kọ́ lè gàrẹ́tà ọ̀fọ̀ kò fáìn.
Tó bá ṣe wọ́n ni kí ló ṣe? Ṣé ìfẹ́ ni kò borí? Torí wọ́n pé ìfẹ́ borí ohun gbogbo, àbó gbẹ̀san. Torí ó ti dọ̀rọ̀ bọ́ba rán ní níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣe é kọ̀.
Odò ọba èsì ṣe rọlù, bó bá ṣe wọ́ ní kí ló ṣe?
Let's go. Ìwọ ni mo fẹ́. Three sticks. Let's go. Ìwọ lẹ́ni kejì mi, ìwọ ni mo fẹ́. Ìwọ lẹ́ni kejì mi, ìwọ ni mo fẹ́. Mo fẹ́ o, mo fẹ́, mo fẹ́ o, mo fẹ́, mo fẹ́ o, mo fẹ́. Yeah, baby girl, you special. You dey drive me mental. Even though I share it doesn't really matter. You're my number one. So fún wọn lílẹ̀ pẹ̀tù ọkọ̀, jọ̀wọ́ máa fojú mi sọ́nà. Okay, wọ́n ní ṣẹlẹ̀ gbé, máa gbé. Wọ́n ní ṣẹlẹ̀ tọ́, máa tọ́. Wọ́n ní ṣẹlẹ̀ rún, máa rún. Wọ́n ní ṣẹlẹ̀ gẹ̀, máa gẹ̀. Ìwọ lẹ́ni kejì mi, ìwọ ni mo fẹ́. Ìwọ lẹ́ni kejì mi, ìwọ ni mo fẹ́. Mo fẹ́ o, mo fẹ́, mo fẹ́ o, mo fẹ́, mo fẹ́ o, mo fẹ́. Ó bá dúró, má fi mí sílẹ̀, má fi mí sílẹ̀. Má pa mí lẹ́kún o, ẹkún o, ẹkún. Má fi mí sílẹ̀, má fi mí sílẹ̀. Okay, wọ́n ní ṣẹlẹ̀ gbé, má gbé. Wọ́n ní ṣẹlẹ̀ tọ́, má tọ́. Wọ́n ní ṣẹlẹ̀ rún, má rún. Wọ́n ní ṣẹlẹ̀ gẹ̀, má gẹ̀. Ìwọ lẹ́ni kejì mi, ìwọ ni mo fẹ́.
Ṣe tèmi. Everything that happened up there was a drama. Shola, my very good friend. D1, my other friend. Àrò mẹ́ta tí kì í dá ọbẹ̀ nù ni wá. Àwọn méjèèjì plan kìíní fún ẹ ni. All of them, my family. Ṣé tèmi, mo fẹ́ kó jẹ́ tèmi títí láéláé. I want to spend the rest of my life with you.
Let's go.
Please, will you marry me?
It doesn't really matter. You're my number one. So fún wọn lílẹ̀ pẹ̀tù ọkọ̀, jọ̀wọ́ má fojú mi sọ́nà. Okay, wọ́n ní ṣẹlẹ̀ gbé. Wọ́n ní ṣẹlẹ̀ tọ́. Wọ́n ní ṣẹlẹ̀ rún.
Ní ṣo lè gẹ̀ ẹ́. Ìwọ lẹ́ni kejì mi, ìwọ ni mo fẹ́. Ìwọ lẹ́ni kejì mi, ìwọ ni mo fẹ́. Mo fẹ́ o, mo fẹ́, mo fẹ́ o, mo fẹ́, mo fẹ́ o, mo fẹ́. Kò bá dúró, má fi mí sílẹ̀, má fi mí sílẹ̀. Má pa mí lẹ́kún o, ẹkún o, ẹkún. Má fi mí sílẹ̀, má fi mí sílẹ̀. Baby girl, you special. You dey drive me mental. Even though I share ríra, it doesn't really matter. You're my number one. Sọ fún wọn nílé pẹ̀tù ọkọ̀. Jọ̀wọ́ má fojú mi sọ́nà. Okay. Wọ́n ní ṣọlẹ̀ gbé. Má gbé. Wọ́n ní ṣọlẹ̀ tọ́. Má tọ́. Wọ́n ní ṣọlẹ̀ rún. Má rún. Wọ́n ní ṣọlẹ̀ gẹ̀. Má gẹ̀. Ìwọ lẹ́ni kejì mi. Ìwọ ni mo fẹ́. Ìwọ lẹ́ni kejì mi. Ìwọ ni mo fẹ́. Mo fẹ́ o, mo fẹ́, mo fẹ́ o, mo fẹ́, mo fẹ́ o, mo fẹ́. Kò bá dúró, má fi mí sílẹ̀, má fi mí sílẹ̀. Má pa mí lẹ́kún o, ẹkún o, ẹkún. Má fi mí sílẹ̀, má fi mí sílẹ̀. Okay, wọ́n ní ṣọlẹ̀ gbé, má gbé. Wọ́n ní ṣọlẹ̀ tọ́, má tọ́. Wọ́n ní ṣọlẹ̀ rún, má rún. Wọ́n ní ṣọlẹ̀ gẹ̀, má gẹ̀. Ìwọ lẹ́ni kejì mi, ìwọ ni.
No. Please let's give it time.
Mọ̀lára tí bẹ́yìn yá ó pèsè jẹ́ ó di ọ̀pọ̀ rí iná jó dórí kókó. Mo lọ́rọ̀ tí pèsè jẹ́ o. Ọ̀rọ̀ tí bẹ́yìn yá o. Ọ̀rọ̀ tí pèsè jẹ́ ó pèsè jẹ́ ó di ọ̀pọ̀ yọrí iná jó dórí kókó. Ahé. Ahé. Tó bá ṣe wọ́n ni kí ló ṣe?
You have to get up. Oh, my dìde ni o. Desmond, get up now. Get up. Please.
You have to man up. Tẹ́ṣin bá dání, ẹ máa tún.
Ó gbẹ̀san.
Exactly.
Torí
Guys, stand up now.
Desmond.
Torí ó ti dọ̀rọ̀ bọ́ba rán ní níṣẹ́.
Desmond.
Kò sígbà tá a dáṣọ tá orí lè fi wọ́.
Guy.
Tá a bá ní sùúrù, ohun tí ò tó á padà wá ṣẹ́kù ní yẹ́yẹ́. Ọ̀rẹ́ rọra, ọ̀rẹ́ rọra, ọ̀rẹ́ rọra, ọ̀rẹ́ rọra, ohun tí ò tó á padà wá ṣẹ́kù ní.
Tọ́mọ yẹn bá lóun ò ṣe mọ́, it's not the end of the world. Ṣé yẹ ẹ́ ń sìn? Wàá calm down, everything máa wà okay. Má rojú. Ẹ̀yin ọ̀rẹ́, D1 alpha. Time tó ní ìdíyín jù lélẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Thank you so much, Restix. Thank you for your concern. God bless you. Desmond, ṣé bó ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ látẹ̀ nǹkan? Má gbé nǹkan tí ò tó nǹkan sọ́kàn. Jọ̀ọ́, you have to be a man.
Exactly. You have to move on.
Ṣé tèmi ò deserve ẹ ló ṣe ṣe gbogbo nǹkan tó ṣe yẹn náà? Please, you just have to move on. A better lady will come your way pretty soon. Jọ̀rẹ́, I got you, please. Thank you guys. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Desmond, cheer up now. You can't be like this forever.
Aṣọkùnrin ni o.
Okay. Ṣebí lé ló ń lọ? Ṣé wàá drive àbí kí n wá wá ẹ̀? Ṣé o lè drive?
Ṣọlá, I will be fine.
Are you sure?
Come on, Desmond. Are you sure you'll be fine? I will. Okay. Nígbà tí plans wa ti change nsìn, tí ò sí after
It's after party mọ́.
Mo máa ní láti sáré débi kan, so tí má ti ṣetán bí tí mo lọ yẹn, máa wá ibi sí ẹ. Bro, I got you.
36, thank you, eh?
Thank you, Dresden.
My pleasure. Anytime. Anytime, man. It's all good.
Now showing on Yoruba Premium Plus.
Ẹ̀wọ̀ ẹni sùn ibi tó bà lára oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìkórèdé mú láìkọ́ tó ṣe yìí. Ọlọ́run á sunkún bí obìnrin. Obìnrin náà kó kéde àwọn ọkùnrin dẹ̀ á máa ṣiṣẹ́ ọkùnrin. Ẹ wo bí gbogbo adágbádá kú o. Àsìkò tá a máa lọ láàmú Ọlọ́run mẹ́ka fi kú ṣàgbà àwọn tó jù wá lọ ni. Ẹni tó palẹ̀ mọ́ òkú ló bòkú láṣìírí. Ariwo kọ́ ni kókó. Ẹja páàkì ńlẹ̀ ni. Ká lọ wá bí ká wá báyìí mẹ́rin sí kó lọ́lẹ̀ ni. Ẹ kí la fẹ́ ṣe?
Ó ti dé ní tá máa páàkì.
Ẹ máa wá wá máa wá kọ̀tún wọ̀ máa fi sínú ẹ̀. Kí ló kù? Tó bá pẹ́ lánàá tẹ́mi tọ̀ ni àwọn tó máa ké ó sí lára sí ìṣẹ́jú mélòó á ti bò mọ́lẹ̀ ẹni ló máa náà.
Tó kọ́ bá wa kọ̀ fún.
Ẹ̀yin náà ẹ̀wò tẹ́ tó bá wà láyé tó máa wà funfun báyìí ni. Bó ló wú yìí ó wú yìí ẹ káyìí. Gbogbo aago ọwọ́ ẹ̀kan lé ẹ̀kọ́ ló ẹ̀dí bọ́ tó ṣe fún un. Yé! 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 Yé!
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Mo bá fẹ́nu mi gómìn fún ẹ má ṣe jẹ́. Ọmọ mi, mo ní bí mo bá fẹ́nu mi gómìn fún ẹ má ṣe jẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá fi bá ẹ sọ jọ̀wọ́ mú lò. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá fi bá ẹ sọ jọ̀wọ́ mú lò. Torí pọ́rọ́gbà tí ó ṣẹ lówùrọ̀, bó bá dọ́jọ́ alẹ́ yóò ṣẹ. Jọ̀wọ́ gbọ́, gbọ́ o. Torí pọ́rọ́gbà bí ó ṣẹ lówùrọ̀, tó bá dọ́jọ́ alẹ́ yóò ṣẹ. Ọmọ mi gbọ́, gbọ́ o. Má má ṣe torí kò dáa, má pọ́mọlàkejì rẹ̀ lẹ́kún. Àdá ẹ pé kẹ́múnú ara yín dùn ní yẹ. Jọ̀wọ́ ọmọ mi, bí mo bá fẹ́nu mi gòbí fún ẹ, má ṣe jẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá fi bá ẹ sọ jọ̀wọ́ mú lò. Torí ọ̀la, torí ẹnì kọ́, ọmọ mi torí ọ̀la ni. Ọ̀rọ̀ tí mo bá bá ẹ sọ jọ̀wọ́ gbọ́. Whoa. Ta ni wọ́n rò tèmi fún? Ta ni wọ́n rò tèmi fún o? Ta ni wọ́n rò tèmi fún o?
Come in.
Ah, ta ni wọ́n rò tèmi fún? Ṣé ká pé àgbélébú mi ni? Bó bá sì Àgbélébù mi ni ó wúwo, ó wúwo, ó wúwo, ó wúwo mélèé.
Desmond, jọ̀ọ́ má bínú sí mi. Mo ní intention láti embarrass ẹ publicly. Ṣùgbọ́n mo rò pé ó ti yá jù ká máa sọ̀rọ̀ ìgbéyàwó. Besides, àyà mi ń já gan-an. Terrible experiences tí àwọn sisters mi méjèèjì ní because they rushed into marriage. It's not something I want to happen to me too. Jọ̀ọ́ má bínú sí mi, try and understand. Baby, má bínú sí mi. Kò ń ṣe pé mo ò nífẹ̀ẹ́, ṣùgbọ́n láti ṣe sùúrù. Please. Marriage is not something that we rush into. Otherwise, béèyàn ṣe sáré wọ̀, náà lẹni náà ṣe máa sáré jáde. Ẹ baby mi, jọ̀ọ́, má bínú sí mi.
Ṣé ká pé àgbélébú mi ni? Bó bá sì jẹ́ àgbélébú mi ni, ó wúwo, ó wúwo, ó wúwo, ó wúwo mélèé gbé.
Desmond.
Ta ni wọ́n rò tèmi fún? Ta ni wọ́n rò? Ta ni wọ́n rò? Ta ni wọ́n rò tèmi fún?
Are you done? That is the way out.
Baby mi, Desmond, jọ̀ọ́.
Torí pọ́rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, tó bá dọjọ́ alẹ́ yóò ṣẹ. Ọmọ mi gbọ́, gbọ́, má má ṣe torí kò dáa. Má pọ́mọlàkejì rẹ̀ lẹ́kún. Àdá ẹ pé kẹ́múnú ara yín dùn ní yẹ. Jọ̀wọ́ ọmọ mi, bí mo bá fẹ́nu mi gòbí fún ẹ, má ṣe jẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá fi bá ẹ sọ, jọ̀wọ́ mú lò. Torí ọ̀la, torí ẹnì kan, ọmọ mi, torí ọ̀la ni ọ̀rọ̀ tí mo bá bá ẹ sọ, jọ̀wọ́ gbọ́.
Vibes, vibes, finger, baby.
Yeah.
Beats is Mr. Clef.
Yeah. I be think about being grateful. Appreciation, I find my way through. 'Cause sometimes situation be tryna break you. Anger, bitterness overtake you. Everybody tryna hustle for a good life. Only the thing where you understood life. Me that issue, what is you like?
Ogun tá dúró nílé iṣẹ́, màmá jọ̀ọ́ dé bá mi. Ìṣòro tá dúró nílé gbọ́, màmá jọ̀ọ́ dé bá mi. Gbà mí o, àgbà tán là ń gbọ́lẹ̀ o, yéyé. Gbà mí o, àgbà tán là ń gbọ́lẹ̀ o, mi ò lẹ́nu kọ̀ọ̀kan.
Yeah. When I wake up in the morning, I pray every morning because of money. Olúwa ló ń ṣọ́ mi.
Every night I dey, ṣebí wọ́n ló ń bọ́ mi. I put my life on this. You need to be there for me. Wà always on me. Àmọ́ ewojú ti rí. They pray make I fall. Mi ò gbọ́dọ̀ jábọ́. This life get pass on. Na only way sabi go fit unlock. Yeah, I dey wonder. Tí n bá wọ street, àyà wá já. Ayé wá dá. Anything I do, ara mo ń dá.
Ogun tá dúró nílé iṣẹ́, màmá jẹ́ ó dé bá mi. Ìṣòro tá dúró nílé gbọ́, màmá jẹ́ ó dé bá mi. Gbà mí o, àgbà tán là ń bọ̀lẹ̀ o, yéyé. Gbà mí o, àgbà tán là ń bọ̀lẹ̀ o, mi ò lẹ́nu kankan.
Bá mi ṣe.
When I see your fine face, I'm always happy. Sure you dey there for me when you need me, call me. When I see you, be like say I dey craze. Because of you, many things I dey face. Like big bag, now you are the chase. How you buy you Gucci, no be lame. Fine boy Bella, I know. You be fine girl, Bella, you know. I say give me your love, oh, give me your heart, you. You na fine boy Bella, I know. You be fine girl, Bella, you know. I say give me your love, oh, give me your heart, you. Baby, you help me say Bella, oh Bella, oh Bella, oh Bella, Bella, oh Bella, oh Bella, oh. Help me say Bella, oh Bella, oh Bella, oh Bella, Bella, oh Bella, oh Bella, oh Bella.
Why you want me your party?
Ara ẹ gbà mí, I know my padi, I see anything for me.
Baby, ṣó máa jó fún mi? Orin ìfẹ́ ṣó máa kọ́ fún mi? When I do wrong, ṣó máa sọ fún mi? If I need money, ṣó lè yọ fún mi? Yeah. Baby, don't fall my hand, oh. I will buy you land, oh. Be too range, oh. I like the way you radio.
Na fine boy Bella, I know. You be fine girl, Bella, you know. I say give me your love, oh, give me your heart, you. Baby, you na fine boy Bella, I know. You be fine girl, Bella, you know. I say give me your love, oh, give me your heart, you. Baby, you help me say Bella, oh Bella, oh Bella, oh Bella, Bella, oh Bella.
Babe, ó ti jí?
Yes.
And who are you?
Kí ló mean by who are you? We met at the club last night. We had fun. A dẹ̀ jọ wá sínú ilé ẹ̀. A land sórí bed ẹ̀. Oríṣiríṣi nǹkan la jọ ṣe mọ́jú. Kò sí rí tá a jọ ṣe fúnra ara wa, baby. Ah, babe, you are so sweet. Ah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi àti yín mà?
Babe now, why? Kí ló ń jẹ́ èmi àti yín mà? Wo, ṣó fẹ́ gbọ́n mi? Kò sí nǹkan tó ń jẹ́ èmi àti yín mà. Torí àtijọ́ lọ jìnnà gan. Lóru mọ́jú tí a jọ ṣeré, ó propose sí mi pé ó máa fẹ́ mi. Mo dẹ̀ gbà fún ẹ. Ah, better for worse. Babe, I love you so much. Anyway, jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Nígbà tí mo jí, I went into your kitchen, mo check around, mo ṣàrà àwọn kankan tí mo pò pọ̀ ṣá, and I made you this delicious food. You will so love it. Eh? So right now, get up, go shower. Kí n lọ set table. Tó bá ti wá pẹ́ jù, babe, màá láti padà wá fà ẹ́ ni.
Àkúkú bí sanṣẹ́ rádaràdà rádaràdà.
Èèmọ̀ rèé o. Níbo mo ti rí ẹgbẹ́ màmí? Ṣàlá ni mò ń lá ní àbí reality?
Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá.
Sit down.
Oh yeah. Òwe, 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 òwe,
Okay.
òwe la ó fi wá. Irú ikú wo ni ó pa àgbàtà òní bá polórí ẹ̀ níbẹ̀? Olè kì í jàgbá kó má ṣe lójú fìrí. Ọ̀rọ̀ yìí ta kókó, ó ta kókó,
Jẹun now.
Màá jẹ́.
ó ta kókó, ó ta kókó,
Or o like nǹkan tó ń rí. Nǹkan tí mo rí ní kitchen ẹ̀dẹ̀ ni mo sè o.
Mo ń take time ara mi ni.
Take time ara ẹ̀. Jẹ́, ó máa like ẹ̀ tó bá jẹ. Hmm? Let's eat. Eat your food.
I will.
Or you want me to come and feed you? Hmm? Like a baby that you are.
Ẹ má worry ma.
Èwo ni ẹ má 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 tó ń sùn látànà. Mo ní mi ò like ẹ. You don't understand. Call me Lola. My name is Lola. Sweetheart, darling. Àwọn orúkọ tó dùn bẹ́ẹ̀ yẹn lọ́kọ àti àwọn máa ń pera wọn.
Kò gbẹ́nu mi ma.
Just eat your food. Hmm?
All right ma.
You'll like it, baby. Just go on. Hmm? Hmm. Yummy, yummy. Good morning. Good morning, darling.
Ẹ̀gbọ́n mi.
Rárá, money.
How was the night?
Oh, it was very fine, thank you. Ẹ jẹun. Ẹ jẹun.
Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ
Eat your food.
You've met her.
Mm-hmm. Ìwọ ló introduce ẹ̀sìn mi lálẹ́ àná pàbúrò ẹ̀ nù. Ó dẹ̀ introduce me sí as your sweetheart. Ah.
Mo introduce àbúrò mi sí yín.
Ìwọ ni sí. What's that? Mo introduce àbúrò mi sí ẹ, babe.
Okay, mo introduce àbúrò mi sí ẹ.
You didn't finish, babe.
Mo introduce àbúrò mi sí ẹ, babe.
That was so sweet. Come on, let's
Ọ̀rọ̀ yìí ta kókó, ó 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 dórí àgbà kodò.
This is so nice. Oh, just give me more soup. Chill now.
You do not mean it.
Wàhálà ńlá ni mo kóra mi sí o.
Ẹ but bro, kí ni reason tí wọ́n náà máa promise èèyàn ní marriage just like that?
Máa wo díwọ̀n bó ṣe ń sọ̀rọ̀. Ṣé mi mò ń sọ̀rọ̀ ńjọ́ yẹn ni àbọ̀ tí? Mo ti wà pa gan lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ yìí.
A jẹ́ wípé ó ti níyàwó nìyẹn.
Ẹgbẹ́ mọ́símà lẹni tá à ń sọ̀rọ̀ yìí.
Ọlọ́run fi bẹ́ẹ̀ ṣe ni. Ọlọ́run dẹ̀ wọ̀ ẹ́ ṣùṣù, ó dẹ̀ pèsè ṣúgà mọ́mi fún ẹ, ọ̀fẹ́ ló fò.
Wo Ṣọlá, stop it jọ. Kò funny.
Jọ̀ọ́ má bínú. Where is she now?
She's still in the house.
Wow!
Tí ẹ ti báyìí. Tí ẹ ti báyìí.
Gbogbo ọ̀nà téèyàn máa ń gbà fi sọ fún èèyàn pé a ní ẹ wá máa lọ lé yín sẹ́, èyí tẹ́ ẹ ṣe ti tó ni mo ti lò.
She's not ready to leave.
Tẹ́bà.
Mo ti lò lágídí, mo ti lò lẹ́rọ̀, mo ti bẹ́ẹ̀. I am tired.
Brother, what do you plan to do now?
I just don't know.
Oh.
Àbí mi ò ṣáà lè fẹ́ gbé ìyá mi? Ó ti dàgbà jù mí lójú, arúgbó lẹ́ńtà sọ̀rọ̀ yìí.
Ẹ ǹjẹ́ o má bínú ọ̀rẹ́ mi, ìjọ́ ò ní a fẹ́ mú agbádá mo máa like bẹ́ẹ̀
Ọ̀rọ̀ kì í tóbi títí
Mi ì support
Ó máa ń fit.
ká
Èmi ò support ẹ̀, ìyẹn lèmi wà o. Èmi ò ṣe àwọn orúkọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi wá.
Support. Ó dẹ̀ rẹ́rìn.
Guy, Guy, let me think.
Obìnrin.
Màá mọ̀ nǹkan tí mo máa ṣe.
Òwe.
Jẹ́ kí n ro nǹkan tá a lè ṣe tí mọ̀mísí lè fi kúrò.
Òwe.
Jẹ́ kí n rò.
Òwe.
Ó dẹ̀ support.
Òwe la ó fi wá.
Yes.
Má rọra ẹ̀ pa.
Irú ikú wo ni ó pàgbàtà ní bá polo rẹ̀ níbẹ̀? Olè kì í jàgbá kó má ṣe lójú fìrí. Ọ̀rọ̀ yìí ta kókó, ó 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 dórí àgbà kodò.
Des. Des, Des. My guy, how you doing now?
Mami.
Surely girl.
Báwo ni?
Ọmọ ojú ẹ̀ ń dán gidi gan ni o. Ah, ọ̀tọ̀ mi ló ń jẹ́ ìsìn yìí o.
Gbádùn ló wà ó.
Sweetheart. Oh, to introduce me sáwọn ọ̀rẹ́.
My part. Àwọn ọ̀rẹ́ mi ni, this is Ṣọlá and Dayo. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ meet Lọ́lá.
Uh-uh, uh-uh, uh-uh. That's not nice. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó introduce me now. Ó yẹ kó introduce me dáadáa.
Ṣé yẹn necessary ṣá?
Bẹ́ẹ̀ ni, wàá ní ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ meet Lọ́lá, love of my life.
Desmond, ó ṣe ṣe nǹkan tí wọ́n ní kò ṣe.
Exactly.
Àbí? Okay. Tí o ò bá lè ṣe, màá ṣe fúnra mi. Orúkọ mi ni Lọ́lá, the love of his life. Ẹ lè pè mí ní Lọ́ọ̀lì baby.
Ìyẹn ò gbẹ́nu wa mà. Ẹ̀yin àti ẹ̀ ni ẹ lè jọ máa pẹ́ra yín ní baby.
Bẹ́ẹ̀ni, òun ló lè pè yín baby.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sí wàhálà, ẹ make ara yín comfortable.
Thank you ma.
Jẹ́ kó jókòó.
Jẹ́ ká jókòó.
Jókòó sí wa ẹ̀gbẹ́ ní kí wọ́n jókòó sí, jókòó sẹ́gbẹ̀ẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Yes, ma.
Kí ni kí n fi ṣe yín lálejò?
Ẹ má bọ̀dà.
Ẹ má bọ̀dà ma.
Kí n má ṣe kí ni? Ah ah, ẹ ṣe máa ní kí n má bọ̀dà. Ẹ wá sílé ọkọ mi, ẹ wá ní kí n má ṣe yín lálejò. Àìrẹ́ o, tẹ bá wá délé kẹ wá ní ẹ wá sílé ọ̀rẹ́ yín, ìyàwó ẹ̀ ò ṣe yín lálejò. Ilé ọkọ mi lẹ wà, bàbá ọkọ mi ni yín, ìyá ọkọ mi ni yín, ẹ jẹ́ kí n ṣe yín lálejò. I'm coming.
Òwe hey, yeah. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi. Arújú o. Yeah, yeah. Ó ta kókó, ó dórí àgbàkodò.
You are in deep shit.
Ó deep gidi gan ni.
Because woman tèmi ń wò yẹn ò ready láti kúrò nílé o.
Gbogbo ọ̀nà tónílé fi máa ń sọ fàlejò wípé èyí tẹ́ ẹ ṣe tó, ẹ wá máa lọ. Gbogbo ẹ̀ ni mo ti ṣe. Mo bẹ́ẹ̀, mo bàjá, but she won't leave.
Ó bàjá dáadáa. Kí ló ń sọ yìí? Tó bá bàjá lónìí gidi gan, ó máa ti lọ. Ṣó mọ̀ pé irú àwọn obìnrin yẹn ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ wọn ni? Wọ́n máa dúró tán báyìí ní tó máa jẹ́ kó mọ̀ pé kákí ò kì í ṣe lẹ́dà tó máa fi yé kéré gidi wà lórí ìwọ fún ara ẹ̀.
Ṣọlá, Mọ̀ pé mi ò ń ṣẹ̀dá tó lápọn. Síbẹ̀síbẹ̀ mo tún sì bàjá. Ká sọ pé wà ń bẹ̀ nígbà tí mo ń bá woman ìjà, ìwọ gan ló máa sọ pé èyí tí mò ń ṣe ti pọ̀ jù, pé kí n ní sùúrù. Mo bàjá gan ni. Ó kàn ya lágídí àgbákò obìnrin ni.
Àbí ká fọlọ́pàá gbé ni?
Kò tí ì lè tọrọ ọlọ́pàá.
Ẹ dálẹ̀ ọkùnrin o.
Báwo?
Ṣé ẹ̀yin ò notice anything weird about that woman? Ṣé ẹ̀yin ò kí ń rí ìlẹ̀kẹ̀ tó máa ń wọ̀ sọ́wọ́ ni? Bí ìlẹ̀kẹ̀ àwọn abọ̀rìṣà nǹkan kan bẹ́yẹn.
Ẹhẹ́n. I thought as much. Àjẹ́ ni woman yẹn máa jẹ́. Now Ṣọlá, ṣé ìwọ ti rí ibi tí ọlọ́pàá ti máa ń mú àjẹ́ rí ni? Àbí èèyàn lásán yìí ó lè bàjẹ́ já?
Ìwọ á dẹ̀ máa ṣe bí ẹni tí ò lè sọ tẹnu ẹ̀ tán, tí ò kí ń rí nǹkan kan. So ìwọ náà notice ìlẹ̀kẹ̀ bí ìlẹ̀kẹ̀ awo tó wà lọ́wọ́ woman yẹn?
Ẹ̀gbọ́n mi, mo rí ju bẹ́ẹ̀ ṣe rò lọ, àmọ́ mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀.
Jọ̀ọ́ o, jẹ́ kọ́rọ̀ tètè sọ̀rọ̀ ẹ o. Woman yẹn máa ti ń lò bí oṣù 2 nílé mi.
Ẹ̀gbọ́n mi, ṣé bẹ́ẹ̀ lẹ pààrọ̀ gidi gbà? Ẹ fúnra yín náà lẹ máa gbé nǹkan yín. Ẹ̀yin lẹ fojú ọtí fẹ́ yà yín. Ẹ máa manage wọn náà ni.
Ó dà pọ̀ dẹ́ ni wọ́n tiẹ̀. Kọ́ra ẹ kúrò níbí báyìí jọ.
Àlàyé akànra mọ́mọ́ yẹn náà. Ṣé òun ló ṣe ẹ ló ṣe ló ń kanra mọ́ mi? Ṣé o mọ nǹkan tèmi tí ẹ máa sọ? Sùúrù ló gbà wọ́n. Sùúrù ló máa ṣe pẹ̀lú àǹtí ẹ tó wà nílé yìí o.
Àbí mọ́mì Desmond. Sorry.
Ọ̀rọ̀ tó fẹ́ máa gba omijé lójú mi, òun lẹ́yìn méjèèjì fi ṣe yẹ̀yẹ́ àbí?
Ó yá, sorry, má bínú.
Jokes apart, sórí sùúrù ló gbà lóòótọ́. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò gbá gidi o.
Ó gba gidi, even ó gba portable pàápàá. Kí ni ó gba gidi? Ṣẹ́ni tí ìyá yẹn bá jẹ́ àjẹ́, kó jẹ́ èmèrè, kó jẹ́ oṣó, kó jẹ́ lẹ́bọ̀ lóògùn, kò sí nǹkan kan tó lè fi ẹ́ ṣe, kò lè fi ẹ́ ṣe náàdà. Sórí àwa méjèèjì, àwa pẹ̀lú àwa lẹ́yìn ẹ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a dúró yìí, we are in this together. Kò sí nǹkan kan tó lè fi ẹ́ ṣe.
Ṣọlá, Ṣọlá, kí ni gbogbo eléyìí náà? Ó dàbí ẹni wípé o ò tí ì rí já ayé rí àbí? Iṣẹ́ 7 to 7 tó ń ṣe yẹn ó ti sú ẹ. From house to office, from office to eatery, from eatery to supermarket, from supermarket back home. Ó ti sú ẹ àbí? Ìwọ tí mo dẹ̀ mọ̀ dáadáa. Ìgbà yẹn ló máa ní ẹ èmi àti boyfriend mi a fẹ́ lọ fún vacation ní Dubai. Ha, sori jẹ́ kán flash yẹ. Ayé ò tí flash ẹ rí àbí? Tó máa flash ẹ pẹ́rẹ́, wàá mọ̀ pé ayé pé méjì. Méjì wo tí ẹni mo sọ, wàá mọ̀ pé ayé pé gbà. Ah! Sori Desmond, owó tèmi nílé mi já ẹ o. Sùúrù ló máa bá woman yẹn ṣe o. Mọ́mì, sùúrù ló máa bá wọn ṣe.
Mo ṣe ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ yẹn, ó wá jẹ́ kí n realize lóòótọ́ pé ayé ni woman yẹn. Ó mọ nǹkan tí mo fi mọ̀ wípé ayé ni. Anytime tí mo bá ti wà lẹ́gbẹ̀ẹ́ woman yẹn báyìí, ẹ̀rù á dẹ̀ máa bà mí, èmi tẹ́rù ò kí ń bà tẹ́lẹ̀. Àyà mi á wá máa ṣe gbì gbì gbì.
Torí pé òun gbọ́ràn sí ilé lẹ́nu. Ó mọ̀ nǹkan táyé ṣe mú ẹ. Torí pé òun gbọ́ràn sí ilé lẹ́nu ni. Ká ló gbọ́ràn sí mi lẹ́nu tó dúró tán tó ṣe bí ọkùnrin tó jẹ́. Woman yẹn gan á ti lọ. Á ti gbàgbé ẹ̀ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, á ti gbàgbé ẹ̀ tipẹ́tipẹ́. Bọ̀bọ̀, jẹ́ ká wọnú mọ́tò ká máa lọ. Bọ̀bọ̀, wo tó bá wù ẹ́ má gbọ́ràn sí mi lẹ́nu.
Desmond, tèmi lèmi sọ fún ẹ, sùúrù ni o. A tún máa ríra ẹ. Má gbọ́rọ̀ sí obìnrin ni wọ́n fẹ́ máa gbọ́rọ̀ tẹ̀lé, jẹ́ kó tún ẹ̀ sí ṣù. Ọrọ̀ ajé ló ń ṣe o. Ẹ̀yin lẹ́jọ́ mọ́ra ajé tẹ̀ ń ṣe o, síbẹ̀ o.
Wo bó ṣe sùn bí ọ̀dẹ̀, àbí kí n yí lọ́rùn pa ni, or kí n fi pillow yìí suffocate ẹ̀. Ah, tó bá máa lọ jẹ́ àjẹ́ ni lóòótọ́, ó máa máa mọ̀ pé mo fẹ́ pa òun. Kí n má tún lọ kó ara mi sínú another problem. Àwọn àjẹ́ dẹ̀ máa ń dájú gan. Àbí kí n tú wèrè lẹ̀ fún tílẹ̀ bá mọ́ ni.
Ọlọ́run máa wá kọ́ mi mọ̀ ṣe.
Òwe, hey, yeah. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi. Arújú o. Yeah, yeah. Ó ta kókó, ó dórí àgbàkodò. Ọ̀rọ̀ tó bá sọnù ọ̀rọ̀ òwe, òwe, òwe.
Oh, excuse me, sir. Ẹ káàsán, sir.
Ẹ káàsán.
Yeah, ó dà pé mo ti rójú níbì kan mi lè place ẹ̀.
Ó possible kẹ́ ti rójú mi rí, ó dẹ̀ lè jẹ́ pé ẹni tó jọ mi lẹ rí rí.
Do you know one Mr. Dare, a naval officer? Wọ́n ṣe birthday ní recently ní Lekki.
Dáre?
Yeah.
Ọ̀rẹ́ mi ni Dáre.
Hey, mo sọ lóògbé bẹ́ẹ̀ ni mo ti mọ̀ yín. Ọ̀rẹ́ àbúrò wọn lèmi jẹ́. So my name is Tọ́pẹ́.
Tọ́pẹ́.
Yeah, nice to meet you once again, sir.
Same here.
Actually, mo fẹ́ gba nọ́mbà yín lọ́jọ́ yẹn, but sí mo fi máa ṣe wá bá yín, ojú ń tì mí bákan.
No problem.
Hope you are cool with that.
No problem.
Ṣé mo lè gbà sí?
Of course.
All right. Thank you.
Okay.
Thank you, sir.
Yeah.
Oníranù, oníṣekúṣe.
Mo mọ̀ pé ó máa gbà á, àfiṣe ni. Ojú ẹ ò lè rí kó má kúrò, wọ́n fi ṣí ẹ ni. Ṣé mo bá yín sọ̀rọ̀ kẹgbẹ́nu yín dákẹ́ kí tó?
Ẹ àǹtí, ó máa dáa kẹ́ máa ṣe sùúrù gidi gan ni o. Ó yẹ kẹ́ ẹ túbọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù tó pọ̀ gan. Imagine ká ní bẹ́ẹ̀ ṣe ń lu ọmọbìnrin yẹn lọ́wọ́, Kẹ́mi bá bọ́ sí i lọ́wọ́, kí lè rò kó máa ṣẹlẹ̀? Ah, débi pé àwọn èèyàn tó wá ń bẹ̀ yín, ẹ̀kọ́ jálẹ̀ ẹ̀ lọ. In fact, uncle ìtún débi ọba yín sọ̀rọ̀ títí títí náà. Ẹ gbọ́ láyé tán ṣe. Wọ́n náà wọ́n ń jẹ́ kí ẹ máa mọ̀ wípé arábìnrin yìí kì í ṣe pé wọ́n mọ̀ bí kankan rí. Òun fúnra rẹ̀ ló ń try láti máa ṣàlàyé ara rẹ̀ bí òun ṣe mọ̀ wọ́n. Ẹ gbọ́, ẹ farabalẹ̀. Ah, ẹ wá sọ̀rọ̀ ayé di street fighter. Kódà ẹ wá wọn káwá ni mo ṣe ń bá yín fà títí yẹn kí ọmọ mi kọ́ máa wà ní patrol, kọ́ máa bá yín lẹ́nu station yẹn. So ẹ kàn máa lẹ́nu yẹn para bó máa já sẹ́ni tì. Kó dára rárá ni o. Àgbàlagbà dẹ ní ìnà o. Ẹ̀yin tó yẹ kọ́ bá mi tó ti máa yanjú ọ̀rọ̀. Ẹ àwọn àbá yín sọ̀rọ̀ yẹn ṣe báyìí báyìí báyìí. Ẹ òun tẹ́ dá sílẹ̀ nísìn. Anyway, ẹ uncle, báwo lára mi ṣe wà nísìn?
Mo ti fún àwọn officers lówó pé kí wọ́n gbé lọ sí hospital. Tèmi náà bá ṣe ń kúrò níbí, máa lọ wò ní hospital.
Okay. In fact, nígbà tí ẹ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe náà, a ní láti túbọ̀ dá wọn dúró pọ̀ mọ́ wọn bí. But mo ti pé fúnra yín gangan fúnra yín, ẹ ràn ara lẹ́yìn náà. So a máa release wọn fún yín. Àmọ́ ẹ máa bá wọn sọ̀rọ̀. Wọ́n máa jẹ́ kó máa bá wọn sọ̀rọ̀. Àgbàlagbà ni wọ́n. Tí wọ́n ṣe yẹn wó kù díẹ̀ káàtó. But máa release wọn fún yín. Ẹ máa lọ sílé. Ẹ ṣe wọ́n máa jẹ́ kó gbọ́ sí lẹ́nu.
Ẹ ṣé gan officers, mo really appreciate it. Thanks so much.
Listen and listen. Mi ò fẹ́ rí ẹ nínú life mi mọ́. Yìí tó ṣe ti tó. Kí ló ṣẹlẹ̀? Within little time tẹ́mi àti ẹ ti mọ́ra, ó ti di pé mo ti wá sí station. So ìyẹn túmọ̀ sí wípé tá a bá tún spend little time ju báyìí lọ, wàá gbé mi lọ sí prison tó ń rí prisoner tó wà àti prisoner tó sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bí báyìí. Má ever ilé ayé ẹ̀ dé sàkání mi mọ́. It is over. Bí mo ṣe ń lọ yìí, ẹrù ẹ tó wà nínú ilé mi máa kó bọ́ síta wàá bá lẹ́nu gate. Ṣàkọra wá síbẹ̀ kó dẹ̀ máa bá títí ẹ lọ. Mi ò fẹ́ rí ẹ mọ́, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ tí mo bá tún rí ẹ ní life mi. I mean it. Tó bá tún rìn sí sàkání mi, ò ní like nǹkan tí màá ṣe fún ẹ.
Two work together unless they agree.
Ẹranko àgbákò obìnrin.
Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́. Ẹ ò lè fárí lẹ́yìn olórí. N ò ládé orí, n ò lè ṣe ẹ̀yà ọkọ. Ṣọ́láàrin ajé nímú ní pẹ̀kọ́rọ́. Ojú àfọ̀fọ̀tàn ìjà ní dálẹ̀. Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́ o. Jẹ́ ń gbé o.
Oh my goodness. Lọ́lá again. Ṣé ó máa fẹ́ pa mí pẹ̀lú calls ni? Ah. Mo ti mọ nǹkan tí màá ṣe. Nígbà tí bá lu fóònù pa, kí n máa wo ibi tó máa pè mí sí. Mo regret ọjọ́ tí mo pàdé woman yìí nílé ayé mi. Tó bá ní kí èèyàn má ṣàgbákò obìnrin, àdúrà ńlá ni o. Àgbákò obìnrin ní Lọ́lá.
You cannot force it, let it come naturally. Ìfẹ́ ò gbà gidi, ìfẹ́ kì í ṣe túláàsì. Ìfẹ́ kò kàn pa, ó yẹ ká jọ gbà fúnra wa ni. Hey, irú ìfẹ́ wo lè.
Anytime tí Lọ́lá bá wá sínú ilé yìí, o ò gbọ́dọ̀ ever jẹ́ kó wọnú compound mi.
Okay, sir.
Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ tó ṣe ní ní kàyéfì ní. Mi ò fẹ́ o, mi ò fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Mi ò fẹ́ o, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mẹ́fẹ́. Mẹ́fẹ́, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Jẹ́ ń gbáyé mi o, jẹ́ ń gbé, jẹ́ ń gbé.
Ó tún wá mi débi. Kí ló wá ṣe ní ọ́fíìsì mi?
Desmond, you don't have to scream. Mo ti sọ fún ẹ. Ṣé o rí pé mò ń ṣeré ni? Mi ò ṣeré. Look at this. We are like forever. Take care, baby.
I don't understand. Kí ló ṣẹlẹ̀? Mi ò understand. Ó ti dorí mi.
Farabalẹ̀, tó bá farabalẹ̀ wá gẹ̀ẹ́sì.
Ẹ káàárọ̀, Mr. Desmond.
Kí ló ń ṣe Mr. Desmond?
Madam, madam, madam. Ẹ tún lọ disturb ẹ̀gbọ́n mi lọ́fíìsì àbí? It's enough. It's enough. Tẹ́ ẹ bá fẹ́ kàn dínú yọ, it's enough.
Mi ò fẹ́ o, mi ò fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Mi ò fẹ́ o, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mẹ́fẹ́. Mẹ́fẹ́, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Jẹ́ ń gbáyé mi o, jẹ́ ń gbé, jẹ́ ń gbé.
Pẹ́rọ̀! Pẹ́rọ̀! Ta ló paste àwọn papers yìí síbí?
Ah, ẹ gbà mí. Watch your back. Mi ò mọ mi tó lẹ̀ síbẹ̀.
Èmi ni mo paste ẹ̀ síbẹ̀.
You again? Ìwọ woman yìí tún ni. Kí ló fẹ́ gangan náà?
Desmond, don't be funny. Ọmọ tí mo fẹ́ náà. Wọ́wọ́ mi. Nígbà tó ń dùn mọ́ ẹ, tó fún mi ní engagement ring yìí, kí ló promise me? Promise me kó máa wà pẹ̀lú mi, you will love me and care for me. Ó wá fẹ́ máa dáwọ́ rú. Wọ́ o ò lè fẹ́ obìnrin míì àfi tó bá fẹ́ mi. Àti tí òjé bo ló ṣà lọ́wọ́, kò sí bàbá ẹni tó lè bọ̀. O ti gbọ́, whether you like it or not, we are engaged.
Lọ́lá, you are threatening me.
100.
Ah, mo tiẹ̀ like level tó gbé lọ yẹn. Pẹ́rọ̀, lọ yọ gbà àwọn papers yẹn lẹ́yọ kọ̀ọ̀kan carefully, má yẹ kó yá o.
Ìfẹ́ ò gbà gidi,
I'll see you, darling. Take care of yourself. I love you.
ìfẹ́ kì í ṣe túláàsì.
Carefully.
Ìfẹ́ kò kàn pa, ó yẹ ká jọ gbà fúnra wa.
But arábìnrin, kí ló ń pínlẹ̀ gangan náà? Torí pé kí ni o náyà gangan débi pé òun threat life èèyàn, o dẹ̀ tún sọ fún pọ̀ ló ń ṣe. Àbí kí mi rẹ̀ rí? Kó máa threat life èèyàn, kó dẹ̀ tún wá dúró.
Ìwọ gan ló ń ṣe. Kí ló ń gbé gangan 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 gangan? Tí o bá ṣe ti Mr. Desmond ni, máa kọ́kọ́ ní kọ́kọ́ lock ẹ náà kó wà bẹ́ẹ̀ fúnjọ́ 2 kí n tó gbé lọ sí kóòtù kó o lè mọ orúwà tó wù.
Officer, kò tiẹ̀ tó yẹn. Ẹ kàn bá mi bẹ̀, ẹ bá mi sọ fún kó jọ, kó get off my back. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi sọ fún, ẹ bá mi tẹ̀ mọ́ létí.
Mo ní òpó ti gbọ́. Now, láti èní yìí lọ, láti èní yìí lọ, o gbọ́dọ̀ délé má mi mọ́. In fact, o gbọ́dọ̀ lọ síbi iṣẹ́ mọ́. In fact, tó bá wà náà kó wá kófìrí ẹ̀ wúrí pé òun àti obìnrin kan wọ́n jọ ń lọ tàbí wọ́n ń bọ̀, o gbọ́dọ̀ kọjá ní sàkání wọn. Débi pé o tún máa pè lórí aago. Àmọ́ tí o bá wá yẹsẹ̀ àgẹ̀rẹ̀ lórí òfin tí mo kà á lẹ̀ fún ẹ, cha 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 cha, mi ò ní parọ́ fún ẹ. Ah, wàá bára ẹnu sẹ́yìn.
But ó kọ́ mi ní now.
Ẹ ọkọ mi rún àbá yí ọkọ fẹ́ jà fún ni àbí kò fẹ́ jà fọkọ ni wọ́n ti ta ni ọkọ ta ni níbo lọkọ wà?
It's okay, it's okay, it's okay.
Agbáko obìnrin ni wúmà yìí tẹ́lá mú mi frustrate mi tó.
It's okay, it's okay.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣáwọn ẹ̀sìn mi ni. Ẹ jẹ́ bá mi sọ fún ọ́fíìsà, please.
Hey, yeah. Odori àgbàkodò. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi.
Desmond.
Ah, Ṣọlá.
Báwo ni? Báwo ni report ẹ?
Òun ni mo ṣì ń bájà yìí o, but mi ò lè pẹ́ parí. Tí ẹ ń kọ́?
Oh, the same thing ni wà o, but èmi ti dé final stage ṣá.
Analysis lèmi ṣì wà, but máa parí before the weekend.
Ah, because o mọ̀ pé Monday ni meeting.
Yes, mo mọ̀.
Aha, mi ní fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sí ẹ o.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Nọ́mbà yìí ti ń pè mí látànà. Mo dẹ̀ mọ̀ pé Lọ́lá ló ń fi nọ́mbà mi pè mí. Ó ti mọ̀ pé tóun bá fi nọ́mbà òun gangan pè mí, mi ò ní gbé.
That woman again?
Ó sú mi o.
She's too stubborn. Ẹjọ́ ẹ̀dẹ̀ ni, ẹjọ́ ẹ̀ ni. Ká sọ pé o ti allow àwọn ọlọ́pàá kan tì mọ́sẹ̀ fún 2 to 3 days ni. Ààrẹ àti balẹ̀ by now. Ah!
Tó bá ń sọ pé àgbákò obìnrin, àgbákò obìnrin lobìnrin yìí o.
Bí ìkọlẹ̀ náà, bí ìkẹ́kà gbọ́n nǹkan tó fẹ́ sọ, kó wá sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kùngbákùngbé kò sọlẹ̀ lórí bí ìkẹ́.
Hello woman, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló tó wà láàmì? Kí ló tó fún mi ní problem? Wọ́n bíbá ẹ tó o bá fẹ́ jẹ́ kí Ọlọ́run dààmú ẹ títí ayérayé, má pe nọ́mbà mi mọ́, fi mí sílẹ̀, jẹ́ kí n ṣayé mi. Kí ló ṣẹlẹ̀? Wọ́n pàdé yọ̀ ni mo pàdé ẹ̀ náà. Ó ṣe wá di àgbákò obìnrin sínú life mi.
Ẹ́ má bínú, stupid woman kan ni mo pè. Ìyẹn mà ti di bygone. Èmi ti fìyẹn sínú past mi. When? Where? Okay. Kí wọ́n náà ní nice day. Bye.
So kò ń ṣe lọ́lá lóko?
O ò lè believe ẹni tó pè mí.
Who?
Ṣe tèmi.
Ìfẹ́ lé o, ìfẹ́ máa
Ṣé tèmi kan náà?
Yes.
lágbára
Ó ní pé òun ti change number òun, bó ṣe jẹ́ pé nọ́mbà mi lòun fi pè mí. Ó ṣáà sound apologetic on the phone. Ó wá ní pé kí màá tó ń ríra ní weekend.
What? That's good news. Bọ́bọ́, ó máa lọ ní weekend, ó máa lọ rí. O ò dẹ̀ gbọ́dọ̀ ṣakọ́ kankan, o ò dẹ̀ gbọ́dọ̀ fi ṣakọ́. Tó bá ti débẹ̀ báyìí, o máa grab copy ẹ̀ ni. Because ní gbogbo ọ̀nà ní iṣẹ́ tèmi fi better that stupid Lọ́lá o.
Ṣọlá, tá a bá ní parọ́, a lè fi kú wo oorun o.
Ah, thank God you know.
Tèmi náà bá ti débẹ̀, máa yá fi style bẹ́ẹ̀.
Hey, ṣé tèmi called you? Ha, bàbá dìde, jẹ́ ká lọ fún lunch.
Bákan náà ló ṣe é ṣe wá. Ẹ jẹ́ ká wá máa lọ.
Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
I'm happy for you.
Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́.
Thank you.
Ẹ ò lè parí lẹ́yìn olórí.
Like I said earlier, I'm sorry about the embarrassment and heartache that I caused you the other day. Kò wù èmi náà kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àyà mi ń já gan-an. And that's why I kept insisting that you give us time. Jọ̀ọ́ baby mi, má bínú sí mi. Eh?
Ṣètìmí, ìwọ náà má bínú sí mi náà. Má bínú pé bó ṣe padà wá níjọ́ yẹn tó wá bẹ̀ mí, I allowed pain and anger to get the better of me. I am sorry too.
Baby mi is fine. So have you really forgiven me?
Yes.
So sure?
Mo ti forgive ẹ. Ìyẹn ti lọ. Let's move forward. Ṣètìmí, do you still love me?
Baby mi, I will always love you. Can I ask you a question?
Go ahead. Mo ń pẹ́. Ṣètìmí, free ara ẹ.
Ṣé ìbéèrè ìjọ yẹn ṣó ṣì wà on ground? I mean the offer.
Suppose I say ó ṣì wà available ńkọ́?
Ah, I accept on the spot. Immediately.
Ṣètìmí, ó ṣì wà very much available. Ṣètìmí, will you marry me?
Ìfẹ́ tí mo ní sí ẹ kò mọ̀ lẹ́gbẹ́ o. Ìfẹ́ tí mo ní sí ẹ kò mọ̀ láfiwé. Ìfẹ́ tí mo ní sí ẹ ò mọ̀ lẹ́gbẹ́ sẹ́ o. Ìfẹ́ tí mo ní sí ẹ ò mọ̀ láfiwé. Ó ń ṣe mí o lójoojú. Ó ń pa mí o bí ọtí. Mo ló mọ̀mọ́ ń ṣe mí o.
Olówó orí mi, ọkọ mi. Ó funny gan-an.
Eh. Kí ló tó fi sọ bẹ́ẹ̀?
Ó di ring. Hmm? Wá fún date.
Kí n má parọ́ fún ẹ, kò kí n ṣe plan mi nìkan. Yes. Nígbà tí mo ń bọ̀ níbí báyìí, mo sọ fún Ṣọlá àti Díwọ̀n. Àwọn méjèèjì ló wá sọ fún mi wípé ṣé wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ mi. Wọ́n ní ring ìgbà yẹn tí mo fẹ́ fún ẹ tó gbà lọ́wọ́ mi, ṣé ó ṣì wà lọ́wọ́ mi àbí mo ti sọnù? Tí mo bá ti sọnù, kí n tètè sáré lọ ra ìmíì tó wà expensive bíi tìyẹn kí n wá mú dání. Since tó jẹ́ pé nǹkan tí mo fẹ́ látọkàn mi ni, kí n tún fún ẹ ní offer yẹn again, bóyá wàá accept ẹ.
Ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣá, àrùn mẹ́ta.
Àti kì í dọ̀bẹ̀ nù.
Friends for success.
Àwọn ọ̀rẹ́ mi nìyẹn, you can say that again and again and again.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o. Kò mọ̀ lẹ́gbẹ́ tí mo ní sí ẹ o. Ìfẹ́ mi o, ìfẹ́ tí mo ní sí ẹ o. Kò mọ̀ lẹ́gbẹ́.
Yes, ma.
Desmond,
Báwo ni?
Fine, ma.
I've gone through the report tó fún mi lánàá, but kò include update nípa new project yẹn.
Ma, ẹ̀yin náà lẹ ní kí n separate building project from the regular project, ma.
Oh, that's true. But report yẹn wá ń kọ́?
Mo ń ṣiṣẹ́ lórí ẹ̀. Before the end of the day, ó máa dórí table yín, ma.
Okay. Ṣé o ti release owó àwọn maintenance tí mo approve on last week?
Yes, ma.
Anyways, ṣé kò sí any other thing tó pending tí mo ní láti attend sí?
None, ma.
You can go.
Thank you, ma.
Tí bá ní ìdẹ̀, máa pè ẹ́.
All right, ma.
Two work together unless they agree. Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́. Ẹ ò lè fárí lẹ́yìn olórí. N ò ládé orí, n ò lè ṣe àkọ́. Ṣọ́ láàrin ajé mímú ní pẹ̀kọ́rọ́.
Ṣé tèmi?
Baby mi.
Irú car wo lo fẹ́, Toyota or Honda? Torí mo fẹ́ ra car fún ẹ.
What?
Mo ní ṣé Toyota ló fẹ́ àbí Honda, torí mo fẹ́ ra car fún ẹ.
Ah ah. Baby mi, ó tí o. Mo ní mọ́tò tí mò ń lò náà. Kò dẹ̀ sí nǹkan kan tó ṣe mọ́tò mi. Why don't you use it for your business? You know that business you talked about that you want to start? Lọ fún business ẹ now.
Ṣé tèmi? Ẹ ṣe bẹ́ẹ̀ mi mo sọ.
Àkúkú bí sanṣẹ́ rádaràda rádaràda.
This woman again? Kí ni woman yìí tún wá ṣe ń bí báyìí?
Who is that?
Ṣebí woman tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ̀yẹn nìyẹn. Kí ló tún?
Kí ló?
I don't know.
What does she want?
I don't know. Kí ló tún wá mi kiri? Kí ló tún lé mi kiri? Kí ló fẹ́? You know what? Ṣe tèmi, jẹ́ ká kúrò níbí báyìí.
For what? Jókòó síbẹ̀, mò ń bọ̀.
Kékèké èkúté tó fojú dológì ní ara ikú ló ń yá.
Ṣe tèmi. Ṣe tèmi, ṣe tèmi, ṣe tèmi. Ṣe tèmi. Hey, ṣé kò ń ṣe wàhálà ní ṣe tèmi fẹ́ dá sí mi lọ́rùn báyìí?
Ah, ẹ jọ̀ọ́ máa o, ṣé kò sí problem? Mi notice pé ẹ ti ń wò wá láti ìgbà tẹ́ wọ bíbá ẹ. Kí ló dé?
Tí bá wò yín kọ́, kí ló ṣẹlẹ̀?
Ṣé kò sí problem ṣá?
Tí problem bá wà nǹkan?
A dẹ̀ máa iron it out na, àbí?
Ṣé o mẹ́ni tí ò ń bá sọ̀rọ̀?
Eh, ta ni? Who are you? What are you?
Á best kó lọ béèrè lọ́wọ́ ẹni tí ó gbé ẹ wá èèyàn tí mo jẹ́.
Eh, Aunty Lola, so what? Ẹ jẹ́ n wá advice yín. Tẹ́ ẹ bá fi bíbá ilé ń sìn, màá lọ pé ọlọ́pàá wá fún yín.
Oh.
Yes, do you understand me?
A jẹ́ wípé Desmond ti sọ̀rọ̀ mi fún ẹ nìyẹn.
Mm-hmm.
Ok. Ọ̀rẹ́ ti yé mi, kò sí wàhálà. Àmọ́ wojú mi, ojú á túnra rí. Òwe àkàlà ni.
Kò sí nǹkan tẹ́ lè ṣe, kí lẹ fẹ́ ṣe? Kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Nonsense. Get out.
Ṣé tèmi, kí ló sọ fún mi?
Kí ni? Kí ni ẹ mean? Mo ti warn wọn ní pé mo máa pe ọlọ́pàá wá fún wọn if she doesn't leave this place immediately.
Ah! A ti mọ̀ pé mo ti ro gbogbo ẹjọ́ fún ẹ.
Kí ni ẹ wá mean?
Ṣé tèmi, this woman is dangerous.
Ah, what will she do?
She's evil.
Calm down. I will take care of things. You're my man. Don't worry. I got you. I will control everything.
Ṣé tèmi, woman yìí burú ju bó ṣe lérò lọ.
Kí ni? Kí ló dé? Ó dẹ̀ ń gbọ̀n for ordinary, ordinary old cargo like that. Kí ló ń ṣe ẹ́? What's wrong with you? Don't worry. Ah ah. Ṣé is here. Everything is going to be fine. Ibo ni waiter yìí wà now? Waiter! So why didn't you bring? What are you waiting for? Sorry for yourself.
Ìfẹ́ tí mo ní sí ẹ kò mọ̀ lẹ́gbẹ́ o. Ìfẹ́ tí mo ní sí ẹ kò mọ̀ láfiwé. Ìfẹ́ tí mo ní sí ẹ ò mọ̀ lẹ́gbẹ́sẹ̀ o. Ìfẹ́ tí mo ní sí ẹ ò mọ̀ láfiwé. Ó ń ṣe mí o lójoojó. Ó ń pa mí o bí ọtí. Mo ló mọ̀mọ́ ń ṣe mí o lójoojó. Ṣe ló ń pa mí o bí ọtí. Ìfẹ́ tí mo ní sí ẹ o, ìfẹ́ òdodo ni. Ìfẹ́ tí mo ní sí ẹ kò mọ̀ láfiwé. Ìfẹ́ òtítọ́ mọ̀ ní o ká bára wa gbé o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o kò mọ̀ lẹ́gbẹ́ tí mo ní sí ẹ o. Ìfẹ́ mi o, ìfẹ́ tí mo ní sí ẹ o kò mọ̀ lẹ́gbẹ́sẹ̀ o. Àní ìfẹ́ tí mo ní sí ẹ o kò mọ̀ láfiwé. Mi ò mọ̀ ní figbá kan bọ̀kan nínú. Torí ìwọ mọ̀lẹ́ ní ọkàn mi o. Mi ò ní figbá kan bọ̀kan nínú ṣẹ́ o. Torí ìwọ gangan mọ̀mọ́ lẹ́ni ọkàn mi fẹ́. Jọ̀wọ́ jẹ́ mú ẹ relé òbí tó bí mi lọ́mọ. Jọ̀wọ́ jẹ́ ká jọ mọ́ gbé bí tọkọtaya o. Mọ́mọ́ jẹ́ kélé.
Ọkùnrin ni mí.
Ó ṣe Superman.
Tó bá ń gbọ́ ọkùnrin làdá. Kí ló ṣẹlẹ̀?
Ó ti rẹ̀ mí. Ah.
Rẹ̀ síbo, straight to the bedroom.
Fún kíni? Fún kí nílò jàre.
Magare bedroom
Láìsí ẹ kò sí èmi o.
Funfun fẹ́lẹ́lẹ́. Bedroom.
Ìwọ mo fẹ́ fi ṣaya o. Ká jọ mọ́ gbé o.
Fẹ́lẹ́lẹ́. Bedroom là ń lọ. Ilé funfun fẹ́lẹ́lẹ́. Ó yá.
O ti wá di clown báyìí. Ṣé o máa gbé mi?
Tó bá jẹ́ pé kí n gbé ẹ ló fi máa wọ bedroom. I am ready.
Ọ̀yà. Má gbé mi ṣubú o.
Bedroom là ń lọ. Ilé funfun fẹ́lẹ́.
Kò mọ̀ láfiwé.
Là ń lọ.
Jẹ́ ń fi ẹ́ ṣaya ṣẹ́ o. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ kò láfiwé. Can two work together unless they agree? Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́. Ẹ ò lè fárí lẹ́yìn olórí. Wọn ò ládé orí, wọn ò lè ṣe àkọ́. Ṣọ́ láàrin ajé nímú ní pẹ̀kọ́rọ́. Ojú àfọ̀fọ̀tàn ìjà ní dálẹ̀. Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́ o. Jẹ́ ń gbé o. Àwẹ̀ jẹ́ ń ráyé gbé, jẹ́ ń ráyé gbé o.
Is this thing deceiving me? Is Desmond a twin?
Ìfẹ́ ò gbà gidi.
This is funny.
Ìfẹ́ kì í ṣe
Funny now, funny.
Ẹ̀hẹ́n, eléyìí gbẹnu tán o. So Mr. Desmond don come báyìí o, àwọn náà máa heart blossom.
Ó ga o. So Mr. Desmond, wo oríṣiríṣi style táwọn àti lady yìí jọ ń ṣe. Can you imagine?
Wo kìíní ọ̀gá bó ṣe tóbi, extra large ní o. Ṣé mo the funniest part, wọ́n tún kọ orúkọ wọn sí àti orúkọ ibi iṣẹ́ wọn.
Ẹ nà Mr. Desmond Afọlábí, senior accountant, ELS Limited.
Báwo gan-an ni fídíò ṣe lórí Facebook ló ń yà mí lẹ́nu?
Aṣọ wáìnì ni ẹni tó mọ ni ló ń ṣe ni, ẹni tó mọ̀ òun ló máa post ẹ̀.
Ah, Mr. Desmond, mo ṣá.
Oh, good morning.
Ẹ MD ní kẹ́ yọjú sáwọn lókè. Wọ́n ní tẹ́ bá ṣe ń bọ̀ pé kẹ́ má lọ sọ́fíìsì yìí, ọ́fíìsì àwọn ni kẹ́ máa bọ̀ direct.
All right. Ṣé ọ́fíìsì tí ẹ nìyẹn?
Ah, rárá, mo wá fún ní fáìlì.
Okay.
Ṣé bàdó ni máa lórí bẹ́ẹ̀dì?
Ah, ṣòfin pé gentleman ní tẹ́lẹ̀. Ó mọ̀ pé ní àwọn tó máa ń ṣe gentle gentle òṣì yẹn, wọ́n máa ń bàdí gan lórí bẹ́ẹ̀dì. Ah, o lè Bó ṣe máa mọ̀, ṣé nǹkan tá a jọ ń wò bí ló ṣe ń sọ pé òun mọ̀ yẹn?
Èmi wàá mọ̀ yẹn o.
Ṣé ò rí i ni? Ah, ah, ṣé o rí fídíò yìí bóyá
Kí ló ń ṣe fún kí níwájú? Ó fẹ́ máa ṣègùn ṣídìí ókè ọ̀rẹ́ fídíò ọ̀gá.
Mr. Wale, ẹ kọjú síwájú náà, kí lẹ̀ ń wò?
Kí lẹ́yìn náà wò mẹ́?
Òun làwọn náà wò, ẹ̀yin náà ti rí.
Ó ti go viral nìyẹn.
Ó go viral gan.
Wọ́n ti rí. Eléyìí ti lọ.
Ọ̀gá wa ti di star o.
Good morning, ma. Wọ́n ní kí n yọjú sí tí bá ṣe dé, ma.
Desmond Afolabi, Senior Accountant, ELS Limited. This is disgraceful. How come tí sex tape ẹ fi leak?
Mi ò fẹ́ o, mi ò fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Bí ìjọba fojú kọra wọn. Ìkan àtẹ̀fún kan ni. Àjùra wa, àjùra wa, àjùra wa lọ. Àjùra wa, àjùra wa lọ.
Now showing on Yoruba Premium Plus.
Márùn gbogbo yọ̀ láti bulẹ̀ láyàtọ̀.
Kò lè rùn, kò lè rùn, kò lè rùn, kò lè rùn. A gbọ́dọ̀ ṣèdárò ẹni tó lọ.
Ìtọ́ àṣẹ náà ó dà tábà fogún ọdún ṣèdárò, ìgbà ara fẹ́ pógún, ìgbà ara fẹ́ gbogbo tó wà lẹ̀. Ẹ jẹ́ sí kí a ká pógún kó ní kó ló mọ́tò gba mọ́tò ẹ̀ tó máa gba yàrá kó gbà á. Eré mi báyìí mo ti ní plan fún rubí báà ni kò yẹ yín. Ọba tẹ́ gíláàsì ibi tó ṣe náà sí ẹ máa ń ọ̀sẹ̀ bá ọ̀sẹ̀ bá ọ̀sẹ̀ bá ọ̀sẹ̀ bá ó búlé ó búlé ó búlé gbà nígbà máa ṣe síbí nìyẹn. Ẹgbẹ́ mi ni wàláì parking space ìta ni ẹ máa máa lé grass yẹn, ibi tí DJ máa wà nìyẹn lọ́kọ́ mẹ́ a máa partition báyìí gbogbo ẹ̀ ti pẹpẹ ẹ̀yin lè mú bí ẹ̀fẹ́ mi bí.
Tájù.
Sá.
Wèrè ni ọ.
Mi jiyàn.
Ọ̀fẹ́ kọ́lé ijó sí ilé Jésù.
Ilé Jésù. Bàbá wo Jésù gan understand jáde, àmọ́ ṣọ́ọ̀ṣì tó ti padà di club. Ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ club, gbogbo iṣẹ́ papọ̀ fúnra wọn ni. Oyè yín ẹ já pínkì ní ìbòye máa lọ ọjọ́ ń lọ yín làgbàlagbà. Àkúmọ̀tẹ́ náà fi ṣorí igi gbẹ̀yìn dúró tútù ló ń wó.
Wọ́n gbọ́.
Mo ní igi gbẹ̀yìn dúró tútù ló ń wó. Ah, báwo la mi jẹ́ kí ní ká jẹ́ kí á dábàá jẹ́ àpín lójú yín àpín lẹ́yìn yín o. Bàyà àrùn yín lọ ẹ̀yin náà lọ ibi tó lọ kí ní kan.
Èmi ò máa ń sọmọ Jésù.
Ọmọ kí ni?
Wọ́n sọmọ Jésù.
Bàbá David ẹ má fọ.
Ọmọ ọlọ́jẹ̀ ni mí o.
Mo mọ̀.
Wọ́n sì í perí mi o. Ò ń fi kú perí mi
Mi fi kú perí yín sà. Tèmi ni kẹ́yẹ́ ẹ̀ sà.
Sọ́dà kí n fi àkàrà rẹ jẹ kọ́.
Rà tèmi ò wọ́ọ̀kì, tèmi ò lè wọ́ọ̀kì, àwọn ọmọ lọ́lá ló gọ̀.
Ìwọ lọ pọ̀ ọmọ lọ́lá.
Ẹ má máa dẹ̀bi rú.
Tájù.
Wọ́n sọ̀rọ̀ gbà nìyẹn, má dẹ̀bi rú. Ẹ má ṣe báyìí. Bẹ́ẹ̀ sọ yóò gbà.
Pé ó fi ilé rẹ̀ ṣe lé ijó.
Ẹ mọ̀ wá.
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Àwọn ọ̀rẹ́ ni ẹ wájú ẹ ọ̀gá mi. Macho show, macho show, macho show, macho show, macho show, macho show.
Kí ló ṣe yín náà? Ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n ló fẹ́ràn sílẹ̀ tí wọ́n tó fi jẹ́?
Ah! Ah! Ó ní ká má sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ah! Ah! Ó parí. Ó ti bàjẹ́. Ah!
Mi ò mọ̀ pójú ogun láyé o. Bá má ti múra sílẹ̀. Láti ìgbà èwe ni bá má ti múra sílẹ̀.
Ẹ káàsán, Bọ̀dá Akin.
Ta ló wọlé o?
Ah, Bọ̀dá Akin. Ṣé ìdá mi mọ̀ mọ́ ni? Èmi Lọ́lá ni.
Ah, Ọmọlọ́lá. Báwo ni?
Fine, thank you, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Ah, ọjọ́ kan pẹ̀lú ẹ o.
Wá wo ọ̀rẹ́ ẹ.
Bẹ́ẹ̀ ni, sir.
Pẹ̀lẹ́, o lè jókòó.
Ẹ̀yin àgbààgbà mẹ́rin tẹ́ sólé ayé ró.
Showing next on Yoruba Premium Plus.
Ìbà lọ́wọ́ Elédùmarè.
Kí ló wàá ṣe gangan? Mo ní kí ló ṣe gangan gangan? Abíọ́lá, wo mi dáadáa o, kò sí ohun tákùkọ gàgà rẹ ò fi kékeré mi ṣe.
Má sọ bẹ́ẹ̀ mọ́, tó dànù, sọ́kù sọ bẹ́ẹ̀ mọ́. I am Abiola Coker. And you are ọmọ òun nobody.
Ẹyẹlé kì í bá onílé jẹ, kó bá onílé mu, kó wá dọjọ́ kókó yẹrí.
Ṣẹ́yẹlé nìwọ ni.
You have no one else but
I disagree with you. Ṣé mi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀? Ó bá tiẹ̀ dúró kí n sọ fún ẹ náà. Ṣé mo ní mi ò níyàn kankan ni? Ó dá sí mi ò bá ní. Màá lọ lè yí jọ.
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.